Nìkan kìí ṣe bàbá wa nìkan ló ní o. Ìyá wa ní tó pọ̀ nú ẹ o. Ọmọdé ìyá tó gbà fàfọ́ lọ́hun tó ju sí ẹ̀rìn ilẹ̀ fọ́kọ rẹ̀. Dákun lórí Ọlọ́run, nǹkan pọ̀ tó ṣe pé tó ọba ń rán àǹfààní rẹ̀ lára Mọ̀lánà Sheikh Rabiu, ìyá mi tó bí mi ó máa ní ládàgbẹ́ o, yóò nínú ẹ o. Bó bá mọ̀ bóyá kí n lọ́lé ogun àgbo òbí ta bọ́ sílẹ̀ ní àgbo wọ́n ti kí ní o. Obìnrin mélòó ni ó lè sọ wípé èmi lọ́lọ́wọ́n bá rán kí n júwe ibi tí ọkọ mi ò kọ́lé sí fún ìyá tí wá júwe ibi tó wọ́n rí. Nísòro ìfẹ́ kankan jẹ́ ń sọ̀kalẹ̀ ibi tí mo wà yẹn náà. Èyí ìyá mi lọ́wọ́ ni. Èyí ìyá mi lọ́wọ́ ni. Ó rúre ó sọ rí. Obìnrin ní ń bẹ òun ló ti tọrọ kọ́mọ òun má jáfà ní àtòjú ayé rẹ̀ tí ó sì mọ̀. Bí ti ya ti wá kọ́.
Alhamdulillah.
Ìwà ń bínú pọ̀ mọ̀ òun ò jáfà, ọmọ rẹ̀ ò lè jẹ́.
Allahu Akbar.
Ọ ti tọrọ kọ́mọ rẹ̀ má jáfà ọ̀pọ̀ mọ́ ní. Ọ ti tọrọ rẹ̀, èyí ó máa tọrọ nǹkan mi pẹ̀lú ẹnu, èyí ó máa tọrọ mi pẹ̀lú ìṣesí, èyí ó máa tọrọ mi pẹ̀lú wà. Ọlọ́run ìṣàlékún ìkẹ́ àtìgẹ̀ fún ìyá wa.
Àyà fàtàwà.
Àní tí ìfẹ́ gbọ́ nǹkan kan sẹ́. Èyí tó wí yẹn náà mo mọ̀ pé ọ̀fin kí, ọ̀fin yìí, ọ̀fin gẹ̀ ni ọ̀gbìn lẹ́yìn tí ń bá wí náà.
Hayyakumullah.
Ó máa ń ní àsìkò tí ọmọ kan ó máa gbàṣọ ìyá rẹ̀ wọ̀ pé tí bàbá rẹ̀ wọ̀. Tó o bá wò wọlé àkọ́kọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ rí i pé ó ti sọ kalẹ̀ sáàyè. Gbogbo bọ́ bá lójú inú, bọ́lọ́hún bá ní kí ojú inú rẹ̀ ṣiṣẹ́ tí èsè ti má kọlu ní má kọlu pẹ̀yìn nìkan lọ fi ríran, ọmọ pé spiriti yẹn ti di, ó ti di méjì. Wàláhì ó ti di méjì. Àbí ṣe pé torí pé bóyá jẹ́ ìyá wa ló fi kọ́ orí pé nígbà tí ìyìn àdéfà níjọ́ ọmọ ní.